Koiki Media, bringing the world closer to your doorstep. Òní ní ọjọ́ 4 oṣù kẹsàn-án ọdún 2025. A wà níbi ìsìnkú bàbá wa, Comrade Babátúndé Alekuwodo Salaudeen, tí wọ́n di olóògbé. Níbi ìsìnkú wọn la wà báyìí ní ilé wọn ní Ẹ̀pẹ́ òun la wà báyìí. Kí Ọlọ́run kó bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Àwa fẹ́ wọn, ṣùgbọ́n Ọlọ́run ó fẹ́ wọn jù wá lọ. Kọ́lọ́run kó bá wa dẹlẹ̀ fún wọn, kó dúró ti gbogbo ohun tí wọ́n fi sílẹ̀ nínú ayé. Bàbá wa Babátúndé Alekuwodo Salaudeen, bí ìsìnkú la wà yìí. Koiki Media, bringing the world closer to your doorstep. Koiki Media, bringing the world closer to your doorstep. We are here at the area of our father, Pa Babatunde Alekuwodo Salaudeen, that rest yesterday morning. We are here right now. Koiki Media, bringing the world closer to your doorstep.
Wọ́n bá lè gbé sórí ẹ̀ gbé.
Ó necessary gan. Necessary. Torí ojú bá rọ̀ tó bá bá kú lọ.
Koiki Media, bringing the world closer to your doorstep.
Yàrá ìkẹyìn rèé, gbogbo ẹ̀dá máa sùn sí.
Koiki Media, bringing the world closer to your doorstep.
Ó jẹ́ yàrá ìrọ̀rùn fún ìránṣẹ́ yìí, ó má jẹ́ yàrá ìnira fún. Ẹ̀yin sọ wípé nítorí ẹnìkan ẹ máa dẹ́ṣẹ̀ àwọn èèyàn dúró, nítorí ẹnìkan ẹ máa dáríjì gbogbo ìlú. Tó bá jẹ́ ti bẹ́ẹ̀ lónìí, ilẹ̀ yìí kó jẹ́ ilẹ̀ ìsinmi, kó jẹ́ ilẹ̀ ìdẹ̀ra, kó jẹ́ ilẹ̀ ìrọ̀rùn. Yàrá ìkẹyìn lẹ pè fún wa. Ẹni àti fi lélẹ̀ fún gbogbo ènìyàn láti kú lẹ́ẹ̀kan, ẹni lẹ́yìn náà ìdájọ́. Tó bá rí bẹ́ẹ̀ lónìí, bí ìránṣẹ́ ṣe ń bọ̀ ní ọ̀dọ̀ yín padà níbi tó ti wá, ẹjọ́ bọ́ sí ìrọ̀rùn fún. Ẹ má ṣe bọ́ sí ìnira fún. Tó bá dé tí ẹ̀ṣẹ̀ bá parẹ́, ẹni tí bá dẹ́ṣẹ̀ dúró láyé ní ó dá dúró lọ́run, ẹni tí bá dáríjì láyé ní ó dáríjì lọ́run. Ohun tí Jésù sọ fún mi nìyẹn. Mo dẹ̀ sọ lónìí, bàbá mímọ́ ológo jùlọ, bá mi yà ìránṣẹ́ yìí sí mímọ́, bá mi kà á yẹ. Àwa fẹ́, ṣùgbọ́n ìfẹ́ jù wá lọ. Jẹ́ lórúkọ tí bàbá, lórúkọ tí ọmọ, lórúkọ tí ẹ̀mí mímọ́, Jésù Olúwa wa. Àmín.
Koiki Media, bringing the world closer to your doorstep. Ibi ìsìnkú bàbá wa, Comrade Babátúndé Alekuwodo Salaudeen la wà yìí lónìí ọjọ́ 3 oṣù kẹsàn-án ọdún 2025. A fẹ́ bàbá wa, ṣùgbọ́n Ọlọ́run fẹ́ràn wọn jù wá lọ.
Àti Omega,
Ọwọ́ yẹn gbọ́dọ̀ dọ́gba o, tí ó bá dọ́gba ó máa fi síbì kan o.
Koiki Media, bringing the world closer to your doorstep. Òní ní ọjọ́ kẹta oṣù kẹsàn-án ọdún 2025.
Ẹ jẹ́ kókùn yẹn dọ́gba náà.
Ẹ má yọ o. Ẹ má yọ yìí.
Ìsìnkú bàbá wa Comrade Babátúndé Alékúwọdù Salaudeen, ibẹ̀ ni a wà yìí tí a ti ń fi eérú fún eérú, erùpẹ̀ fún erùpẹ̀, kí Ọlọ́run kó bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ rere.
Wọ́n ti yọ.
Gbogbo tí wọ́n fi sílẹ̀, aya, ọmọ, dúkìá ni, ẹbí, ará, ọ̀rẹ́, kí Ọlọ́run kó bá wa dúró tì wọ́n, kí ó má ṣe ṣe ẹ̀rù bà wọ́n, kí Ọlọ́run kó bá wa mú èròjà burúkú kúrò ní ojú wọn.
Nígbà tí ẹ jọ ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe. Olúwa Ọlọ́run wa, orúkọ ẹ ti nítorí gbogbo ayé, kò tó dá àwọn ọ̀run àti inú rẹ̀. À ń lọ nínú ọ̀rọ̀ rẹ, kò lẹ́ bá a máa lọ o. Luke 30. Ǹjẹ́ lórúkọ tí bàbá, lórúkọ tí ọmọ, lórúkọ tí ẹ̀mí mímọ́, bó ti wà láìkọ́ ṣe ó ń bẹ ní ìsìn. Nítorí tí ojú mi ti rí ìgbàlà rẹ, tí ìwọ sì ti pèsè sílẹ̀ síwájú ènìyàn gbogbo.
Koiki Media, bringing the world closer to your doorstep. Òní ní ọjọ́ kẹta oṣù kẹsàn-án ọdún 2025, ní ìsìnkú bàbá wa, comrade wa Babátúndé Alékúwọdù Salaudeen, ibẹ̀ ni a wà yìí tí wọ́n ti fẹ́ rọ̀ wọ́n sí inú ìtẹ́ láti máa fi eérú fún eérú, erùpẹ̀ fún erùpẹ̀, kí Ọlọ́run kó bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Ẹ má gbẹ́sẹ̀ sí blọọkì yẹn kó má yà. Ó yẹ yọjú.
Díẹ̀ díẹ̀ ni.
Koiki Media, bringing the world closer to your doorstep.
Wọ́n máa kó sínú padà. Ẹ tú kókó, ẹ má ẹ tú kókó.
Ẹ má kó sínú ẹ̀ padà pílẹ̀sì. Tó bá kó sínú ẹ̀.
Wọ́n máa kó sínú ọ̀ lè kó sókè.
Wọ́n jù sínú ẹ̀, wọ́n kù jù sínú ẹ̀, wọ́n fẹ́ rí ẹ̀ pẹ̀lú.
Wọ́n ti máa kókù pẹ̀lú bàbá bóyá máa lọ sún. Ọ̀ lè kókù pẹ̀lú wọn náà. Kọ́ kó fún wọn kọ́ lọ sún. Bọ̀dọ̀ má kó sínú ẹ̀.
Àmín. Olúwa Ọlọ́run alágbára gíga. Lọ́dọ̀ ẹ̀ láti wá, lọ́dọ̀ ẹ̀ la ó padà sí.
Wọ́n ti máa dẹ́kun sínú ẹ̀, jẹ́ kó lọ sún.
Bàbá wa Babátúndé Alékúwọdù Salau.
Bàbá, ẹ má kókù sínú ẹ̀, lọ sún.
Ó ti padà sọ́dọ̀ yín o.
Ẹ ti máa kókù sí.
Olú ẹ bá wa káyé o. Ẹ jẹ́ kó rọ̀ lọ́rùn o. Ẹ jẹ́ bọ́ síbi ìsinmi fún Jésù Olúwa wa. Nígbà tí àwọn ìyàwó àtọmọ ẹ̀yọ́ ọmọ, from the first born, the first daughter ya máa bú yẹ̀pẹ̀.
Koiki Media, bringing the world closer to your doorstep. Àwọn ọmọ bàbá wa, ìyàwó àti àwọn ọmọ bàbá wa Alékúwọdù, àwọn ni wọ́n dúró tí wọ́n fẹ́ fi eérú fún eérú, erùpẹ̀ fún erùpẹ̀.
Bóyá fọwọ́ bù fọwọ́ bù kúkọ̀ bù sí. Pẹ̀lẹ́.
Ọlọ́run kó bá wa dúró ti ohun gbogbo tí wọ́n fi sílẹ̀, kí ó má ṣẹ̀rù bà wọ́n, kí gbogbo ohun tí wọ́n fi sílẹ̀ kó má bàjẹ́.
Second born.
Yeah. Third born. Okay. The first wife. Yeah. The second wife. Nígbà táwọn ẹbí, àwọn àbúrò wọn tó bá wà níbí.
Koiki Media, bringing the work closer to your doorstep.
Àwọn àbúrò bàbá